Kilarigbo Live TV.
Láti wá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ti bàbá wa Prince John Olúrọ́pò Síjúwadé Àjàlá Ògúnwùsì. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún bàbá láti tún ní ọjọ́ òní, ọjọ́ ayọ̀. Bàbá ẹ sọ pé kẹ́ dàgbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹni tó bá fẹ́ pẹ́ láyé, kó lọ kúrò nínú ibi, kó máa ṣe rere, kó máa wá àlàáfíà, kó máa lépa rẹ̀. Kò sẹ́ni tó rọ́ Ọlọ́run rí, ṣùgbọ́n àwa ara wa tá a ríra wa, ìfẹ́ ni Ọlọ́run á láti fẹ́ràn ara wa, ká sì máa ro rere pẹ̀lú ara wa. Àánú Ọlọ́run máa bá wa gbé. Ẹ ṣé pọ̀.
Àtàrà ìyàwó, dúpẹ́ pé ẹ ṣe ojúṣe tí ẹ wá ṣe ní. A dúpẹ́ pé ojú kò tì wọ́n. A dúpẹ́ pé ẹ fún wọn ní ara líle. Ẹ ti yọ wọ́n nínú oríṣiríṣi ewu. Pé wọ́n wà láyé lọ́jọ́ òní, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá, ẹ sọ pé kẹ́ dàgbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí wọ́n ní láti wá yọ̀ ní ọjọ́ òní. Ohun afẹ́, ohun ayọ̀ kò ní kúrò ní ìdílé wọn. Ayọ̀ náà á bá wọn kalẹ̀. Nínú gbogbo ilé wọn, bàbá wọn á máa láyọ̀ sí i. Ní gbogbo ọ̀nà wọn, wọ́n á máa láyọ̀ sí i. Gbogbo ọkọ̀ èso tẹ́ fi fún wọn, bàbá wọn á máa ṣoríire. Mo gbàdúrà fún kábíyèsí pé kẹ́ ẹ wà pẹ̀lú wọn, kẹ́ ẹ máa darí wọn. Nínú ilé yìí, ohun ayọ̀ lẹ máa bí lọ. Kí ìtẹ̀síwájú kó máa wà ńbẹ̀. Bàbá wa ti ṣe 80 lọ́jọ́ òní. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100. Ọlọ́run bá tún ní kán tún máa tẹ̀síwájú sí i, wọ́n á sì máa tẹ̀síwájú sí i. Ìyẹn ní orúkọ Ọlọ́run Olódùmarè ni mo ń súre fún yín lọ́jọ́ òní. Ọlọ́run fúnra rẹ̀ kó súre fún yín. Kó wà pẹ̀lú yín. Kó máa ṣamọ̀nà yín látòní lọ àti títí láéláé.
Orúkọ mi ni ọmọbabìnrin Adéṣọlá Ògúnwùsì Ṣórẹ̀mẹ́kún. Inú mi dùn púpọ̀ léni o, torí pé dádì mi ó pé, wọ́n pé 80. Bàbá mi jẹ́ bàbá tó dáa, tó fẹ́ràn àwọn ọmọ, kò fọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ ṣeré o. Mo rántí ìgbà tá à ń dàgbà ní school, OAU ni mo wà ń gbà yẹn. Every week dádì ti máa wá wò wá ní school. Àwọn ọ̀rẹ́ mi á ti sọ pé, "Ah, Ṣadé Ṣọlá, bàbá yín ń dúró dè yín lẹ́nu gate, dádì yín ti fẹ́ràn yín jù." Daddy go extra miles because of his children. Àlàáfíà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n pé ọdún 80. Mo dẹ̀ gbàdúrà fún wọn pé wọ́n á ṣe 90, wọ́n á ṣe 100, wọ́n á ṣe 120, wọ́n á dẹ̀ lọ o, ẹ̀mí wọn á gùn, wọn á jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, kò ní kan mọ́ wọn lẹ́nu. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá bá wa yọ ayọ̀ ọjọ́ èní. Gbogbo yín máa délé láyọ̀ o, àdélébáre, àrìnàkórè o, àfòyà ibi o.
Orúkọ mi ni Ọmọọba Adébímpé Mobọ́lájí Jimoh. Bàbá mi ni ó ń ṣe ọjọ́ ìbí lénìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fún wọn ní oore ọ̀fẹ́ àti rí ọjọ́ ìní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Mo rántí pé ní last year wọ́n sick, but Ọlọ́run mú wọn lára dá. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó yọ ikú kúrò nínú ẹbí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn, Kábíyèsí Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Nítorí ọjọ́ ìbí bàbá mi, mo ń láti súré tètè wálé láti Canada lánàá láti wá yẹ wọn sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún journey mercies. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tọ́lọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé wọn lénìí, Ọlọ́run máa máa tẹ̀síwájú. Ọlọ́run máa fún wọn ní àlàáfíà. Iléeṣẹ́ Kílárí Gbọ́, ẹ kú gbogbo ìgbà. Gbogbo ìgbà ni mo dẹ̀ máa ń gbádùn yín torí pé kò sígbà tá à ń ṣe ṣíṣe tẹ́ kí ń wá. Ọlọ́run nínú àánú á bá mi wà pẹ̀lú yín, àdélébáre, àrìnàkóre, àfòyà ibi. Mo wá kí gbogbo àwọn èèyàn tó wá bá dádì mi ṣàjọyọ̀ lénìí. Irú nǹkan báyìí kò ní tán nínú ilé wọn. Ẹ ṣé púpọ̀.
Orúkọ mi ni Ọba Adésọjí Kẹ́hìndé Ọládépò Akínrinsá the Second, Salute ilẹ̀ Ẹdúnàbọ̀n. Inú mi dùn láti wà níbí lónìí. Inú mi dùn pé bàbá wa ń ṣe ọjọ́ ìbí 100 ọdún lónìí. Bàbá wa jẹ́ olólùfẹ́ àlàáfíà àti ẹni tó ṣe fọkàn tán àti ẹni tí ó máa ń gbé àwọn ọmọ kéékèèké sókè. Mo gbàdúrà pé lágbára Ọlọ́run, bàbá ti sọdún èní, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà, ẹ̀mí gígùn. Bàbá ó ṣe 100 ọdún lórí ìtẹ́ lágbára Ọlọ́run, nítorí pé bàbá wa, àwọn ló jẹ́ bàbá fún gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá lónìí, ló jẹ́ bàbá bàbá fún gbogbo àwọn ọba lónìí lágbára Ọlọ́run. Bàbá wa jẹ́ ẹni tí a ti ń gbórúkọ wọn tipẹ́tipẹ́. Ẹnikẹ́ni tó yóò bá gbọ́ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ dé ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́sìn máa gbọ́ pé bàbá Ọ̀rọ́pò ló ń ròyìn fún ilé rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́, àbí? So bàbá láti ìgbà náà ni bàbá wa sì ti wà. Ohùn wọn wà pépépé, apá wọn wà, ẹsẹ̀ wọn wà, ojú wọn wà. Mo sì gbàdúrà pé gbogbo ẹ̀yà ara bàbá pátá ni yóò máa ṣiṣẹ́, kò sí nǹkan tí ó dálẹ̀ ńbẹ̀. Bàbá wa ò ní di ẹrù àrùkiri lágbára Ọlọ́run.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, a gbé yín ga fún àkókò ìbírú èyí. A dúpẹ́ fún ìgbésí ayé bàbá wa Prince Rọ́pò Ògúnwùsì, pé fún wọn lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Bàbá, ẹ gbọpẹ́, kẹ́ gba ìyìn wa. Ó lẹ̀ níwájú yín. A dúpẹ́ pé bí èèyàn ṣe pọ̀ tó nínú ayé, ẹ rántí wọn fún rere. Bàbá, ẹ gbọpẹ́, kẹ́ gba ìyìn wa. Ìyàwó gbàdúrà fún wọn lónìí, bàbá ọgbọ́n ọ̀run, ẹ túbọ̀ kó ẹnì kọ̀ọ̀kan wọn. Níbi tẹ́ ẹ fẹ́ ẹnì kọ̀ọ̀kan wọ́n sọ́jọ́ sí, Olódùmarè, ìlú ẹ má jẹ́ kó túká mọ́ wọn lórí. Bàbá orí ìtẹ́, má jẹ́ kó gbóná mọ́ wọn. Ọgbọ́n bíi ti Sólómọ́nì, ẹ túbọ̀ máa fi fún wọn. Lákòókò tiwọn, lágbègbè ẹnì kọ̀ọ̀kan wọn, ìtẹ̀síwájú rere jẹ́ kó máa bá wọn. Bí wọ́n ṣe wá bá bàbá wa yọ̀ lọ́jọ́ òní, ohun ayọ̀ ẹ má jẹ́ kó tán lé tiwọn náà. Bàbá aláàánú jùlọ, ẹ̀mí gígùn àti àlàáfíà, Olúwa fi dá ẹnì kọ̀ọ̀kan wọn lọ́lá. Èyí tá a ṣe lónìí, ẹ má jẹ́ kó jẹ́ àṣemọ́ fún wa. A máa yìn yín lógo títí, a máa gbé yín ga nítorí Jésù Kristi Olúwa wa.
Fẹ́ kí gbogbo ìjọba wa kọ ní orúkọ bàbá wa Ọọ̀ni. À rọ gbogbo ìjọ lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ bá wa ké aleluya méje tó rinlẹ̀ nínú ayé bàbá wa Ògúnwùsì.
Àtàndá fún oore ńláńlá tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Ẹ jẹ́ ká dìde ká kí hallelujah méje sí Ọlọ́run. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. À ń ti ẹnu bàbá wa Ọọ̀nìrìṣà, Ọba Adéyẹyè Ẹniìtàn. À ń ti ẹnu wọn sọ̀rọ̀ lọ́jọ́ tòní fún oore ńláńlá tí Ọlọ́run ṣe nínú ìdílé wọn. Orin kan ni à fẹ́ kí gbogbo ìjọba wa kọ. Ẹni Olúwa ṣe lóore
kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló mú wọlé alágbàdẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe o. Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe o.
Bàbá wa Rọ́pò Ògúnwùsì Àtàndá, Àkàndá, ẹni tí Ọlọ́run dá tó yà sọ́tọ̀ tó wá ṣe lóore. Ọpẹ́ tí a ń dú lénìí, mo ń fẹ́ kí gbogbo ọkàn tó wà nínú ìjọ yìí kó máa fi ọlá bàbá yìí tọrọ. Torí ẹni tó bá ti bá a láyọ̀ yọ̀, ayọ̀ ní tán lé tiẹ̀ náà. Wọ́n tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan ní ilẹ̀ Ifẹ̀ wípé Ọọ̀ni ò kì í ní bàbá. Ṣùgbọ́n ní àsìkò tiwọn, Olódùmarè yí ìtàn náà padà wípé Ọọ̀ni á ní bàbá, bàbá tún ṣe 80, bàbá máa ṣe 90, ní agbára Ọlọ́run bàbá tún máa ṣe 100. So ẹni tó bá ń tọrọ irú ọlá ńlá báyìí, kó máa fi ọkàn ẹ̀ gbàdúrà, kó má dẹ̀ robi sí ìdílé yìí. Tí èèyàn ò bá ti robi, ní agbára Olódùmarè, ibi ò ní jẹ́ tiẹ̀. Torí Bíbélì ní òun yóò yọ́nú sí, ó ní ẹni tí òun bá ti yọ́nú sí, kí ènìyàn kó yọ́nú sí. Ó lẹ́ni yìí yóò dẹ̀ ṣoore fún ẹ̀dá tí ò sẹ́ni tó lè dá Ọlọ́run dúró láti má lè ṣoore yẹn. Ọlọ́run ló ṣoore ńláńlá fún ìdílé yìí. Àánú la rí gbà tí bàbá wà láyé, tí wọ́n wà láàyè, torí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. A mọ̀ pé ilé ọlá níyọnu, ṣùgbọ́n nínú ẹ̀gún, nínú ìgbágbó, ibẹ̀ ni mọ̀rìwò ọ̀pẹ ti ń sẹ̀sọ́. A yin Olúwa lógo nínú ìgbésí ayé wọn. Bá a ṣe wá ń bá wọn dúpẹ́ lónìí, ní agbára Ọlọ́run, àtẹ̀yin, àtàwọn ọmọ, àtaya, àgọ́ ara yín kò ní gbàbọ̀dè àìsàn. Gbogbo ojúkójú tó bá lóun fẹ́ wo inú ilé yẹn, ojú náà fọ́ dànù. Ilé Ifẹ̀ á wá gba ìtura lákòókò tiyín. Lákòókò yín ní orí àpèrè Ọọ̀nìrìṣà, ànírógun nílẹ̀ Ifẹ̀ o. Gbogbo ẹnikẹ́ni tó bá pe ogun wá síbẹ̀, á forí ara ẹ̀ gbé. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Praise the Lord. Ẹni tó bá fẹ́ rú ayọ̀ báyìí, praise the Lord. The Lord is good. Ẹ ṣe lórúkọ gbogbo ìjòyè 16 tó gbólúfẹ́ gbìmọ̀ràn, lórúkọ gbogbo lọ́balọ́ba nípìnlẹ̀ nílẹ̀ Ifẹ̀. Ọjọ́ èyí, ọjọ́ ayọ̀ ló jẹ́ fún wa nílùú Ifẹ̀. Nítorí wípé irú eléyìí ò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n bàbá wọ́n ti fi orúkọ rere lélẹ̀ lẹ́yìn bàbá Ògúnwùsì. Nítorí wípé Ọlọ́run ṣe ìyanu fún wọn nínú ayé wọn. Mo dẹ̀ rọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọmọdé àti àgbà, ẹ jẹ́ ká ní ẹ̀mí àánú, ìfaradà. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá bàbá wa Ògúnwùsì láre lẹ́yìn pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn. Èyí ò lè ṣe burúkú kó gba rere, kò ṣeé ṣe.
Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni Ọlọ́run dẹ̀ fún àwọn òdá ẹ̀dá lẹ́jọ́. Mo rọ ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ jẹ́ ká máa ṣe rere. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Nítorí pé ìfẹ́ ni Ọlọ́run fi dá àwọn ènìyàn. Bàbá àbáyọ̀, gbogbo àrídùnnú yín kò ní dògbò. Àwọn ọmọ yín ẹ̀ ní mọ sàárè wọn o. Gbogbo wa pátá nílùú Ilé-Ifẹ̀, ọmọ yín la jẹ́. Ọlọ́run á dúró tì yín. Ọjọ́ èní àwọ̀ sí rere. Lórúkọ bàbá òní, bàbá wà bí ó lè yẹ kó yé gbogbo fẹ̀ pé àti àṣà wa, bí bàbá bá tẹ máa wà bí, bàbá ọlọ́jọ́ bí wá wọ́n ní lè ṣe bó ṣe yẹ kán ṣe jó tán jó yẹ. Ṣùgbọ́n ní ìsìn báyìí, wọ́n jó wọ́n yọ̀. Nígbà tó bá yá, bàbá àtọmọ wọn mọ̀ wọ́n sì máa ríra wọn lórúkọ bàbá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa jòyè 16 pẹ̀lú skul tó náà fẹ́ dálẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ lórúkọ ìjọ yìí, lórúkọ bàbá, a donate ₦250,000 kí Ọlọ́run kó gbà fún wa.
Orúkọ mi ni Ambassador Adéníkẹ́ Fáyọkùn. Bàbá jẹ́ èèyàn gidi, èèyàn ńlá nílé Ifẹ̀. Bàbá ọba wa ni wọ́n, bàbá wa Ọọ̀ni wa Ògúnwùsì ni bàbá jẹ́, bàbá wọn náà jẹ́. Bàbá dáadáa, bàbá abiyamọ tòótọ́ ni wọ́n. Èèyàn gidi ni bàbá láwùjọ, abiyamọ ni wọ́n, èèyàn dáadáa ni bàbá. Ìdí nìyí tí gbogbo wa fi péjọ. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ Odùduwà Daughters Association. Àwa la dúró láti wá bá bàbá ṣe ẹ̀yẹ ọjọ́ ìbí wọn, torí pé bàbá dára sí gbogbo èèyàn, bàbá dára sí gbogbo èèyàn pátápátá, abiyamọ tòótọ́ ni wọ́n o.
Praise the Lord. Praise the living Jesus. Mo kí gbogbo orí adé tó wà níkàlẹ̀ ní orúkọ bàbá wa Ẹnìtàn Babátúndé Adé Ògúnwùsì. Mo kí gbogbo wa pé kú dìde lẹ́yìn, pàápàá jùlọ lórúkọ bàbá wa John Olúrọ́pò Àtàndá Síjúadé. Mo kí ń pé ẹ ṣeun gan tẹ wá yẹ wọ́n sílé ní. Ọlọ́run á dúró tì yín o. Ilé àti ọ̀nà tẹ fi sílẹ̀ máa délé bá láyọ̀ àtàlàáfíà o. Ẹ máa gbà mí láàyè lákẹ̀lẹ́ bá mi kọrin kan. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú. Ẹ máa béèrè pé kí ló dé tí mo fi kọrin yẹn nígbà tí ò kí ṣe mi mo ṣe birthday. But nínú ọdún tó kọjá, nínú ọdún yìí, Ọlọ́run gbà wá. Ó ràn mí lọ́wọ́, ó mú ọkàn mi balẹ̀ lórí bàbá mi, lórí àbúrò mi, àti lórí gbogbo àwọn àbúrò mi, especially ilé ìtàn bílẹ̀ mi, àti bàbá mi àti màmá ìyàwó wọn, Mrs. Margaret Ogunwusi. Nítorí ẹ̀ mo ṣe kọrin yẹn, ẹ tún bá mi kọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣe ohun tuntun láyé wa.
Ayé wa kò dáwọ́ dúró. Ó sọ tuntun láyé wa kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá wa yọ̀.
Nǹkan tí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti tó bá ṣẹlẹ̀ irú àbíbà ní àárọ̀ yìí, ògo ni fún orúkọ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun, mo dúpẹ́ gidigidi. Ayọ̀ wá kún lẹ́yìn. Nítorí ìdí èyí, ní orúkọ àwọn àbúrò mi gbogbo àti ní orúkọ mi náà, a máa fún St. Paul Ayébájú ní tókìn kékeré kan. Mo dẹ̀ ṣèlérí a máa máa fún wọn lóòrè lóòrè. Kì í ṣe fẹ́ẹ̀nì nìkan, kì í ṣe occasion nìkan, nítorí pé bàbá ṣe birthday, a máa máa yọ sí wọn lóòrè lóòrè. So lẹ́yìn láàárọ̀ ìbáyìí, a máa fún wọn ní ₦350,000 láti wà ní ìfẹ́. Ẹ ṣe wọn.
Ní agbára Ọlọ́run, gbogbo wa máa pàdé ní reception. Ọlọ́run á dúró ti gbogbo wa o. Ẹ ṣeun gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa.
Ẹ jọ̀ọ́ àti jáde kí gbogbo èèyàn tó sá. Please respect God in the life of the ministers of God. Thank you.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.